Pọ̀ nípa tágbára, Olúwa gbọpẹ́ wa. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa gbogbo. A yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá lórúkọ Jésù, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. Ẹ̀mọ́ lónìí lórúkọ Jésù, ó yá fọhùn jáde. Járe ọ lórí ayé wa. Ní ayé wa bá Olúwa náwó agbára. Olúwa náwó ìyanu rẹ̀. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni o. Ẹ ká gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ tá a rí gbàṣẹ́. Ọba tó fà wọn tiẹ̀ sílẹ̀. Ọba tó ń dúró tì ọ́, ọba tó jẹ́ kó ogun òkùnkùn borí rẹ̀. Ẹ gbé ga fún oore ọ̀fẹ́ ńlá tó rí lónìí. Pé Jésù ṣeun. Ìwọ tó pa nípa tágbára lórí ayé wa. Pé Jésù, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ lógo fún àánú ńlá. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ. A yìn ọ́ lógo fún orúkọ rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá àtàánú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá àtàánú rẹ̀. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Pé Jésù yìí ó mọ̀ ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú ńlá lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó dá wa sí, tó kó wa yọ nínú ewu gbogbo. Òun náà mo fẹ́ kó gbogbo ògo fún. Gbogbo ọlá yìí, òun fẹ́ kó fún Jésù. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹnu Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ìwọ tá gbéga ó máa ṣe. Ìwọ tá yìn lógo ó máa ṣe o. Ó ṣe lórí ayé mi, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe fún mi. Ó ṣe náà lé mi. Ó ṣe lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́. Ẹ ká dúpẹ́ ẹni tó ń pa Ísírẹ́lì mọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó máa ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣe o. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ. Mo yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. Ẹ kò fọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Mo gbé ọ̀gá bàbá. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ. Mo yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù. Mo yìn ọ́ lógo fún agbára rẹ sẹ́ lórí ayé mi. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pa ọ́ mọ́. Ọba tó dá ayé rẹ sí, ọba tí òjòjú tì ọ́. Mo Fẹ́ kó yìn ní àárọ̀ yìí sẹ́, mo fẹ́ kó fi gbogbo ògo fún. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa mo yìn ọ́. Olúwa mo gbé ọ ga. Olúwa mo fi gbogbo ìyìn fún ọ. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe láàárọ̀ yìí o. Ó ṣe fún ìpamọ́ mi. Ó ṣe fún ààbò lórí ayé mi gbogbo. Ó ṣe lórí iṣẹ́. Ó ṣe nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. A gbé ọ̀gá ńlá fún àánú rẹ̀ tó pọ̀ lórí ayé wa. A gbé ọ̀gá ńlá fún oore ọ̀fẹ́ tó rí tá a rí gbà níwájú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó fi ọpẹ́ fún. Ẹ kó fi gbogbo ìyìn fún. Ẹ kó fi ọpẹ́ fún. Ẹ kó fi ìyìn fún sẹ́. Jésù tó pọ̀ nípa tàgbára o ṣé. Ẹni tó pọ̀ nípa tàgbára, mo fi gbogbo ìyìn fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Láàárọ̀ yìí o ṣé bàbá. Bàbá mo wá yìn ọ́ lógo. Bàbá mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ ká èdè mi lọ́nà. Bàbá mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ ká èdè mi lọ́nà. Bàbá mo wá yìn ọ́ lógo. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Jésù ṣe o. Ọba tí òjò ṣìnà. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ Jésù, ọ̀rẹ́ tó mọ Jésù bí kò yẹ pé Ọlọ́run fi mọ̀ ọ́n. Kò sẹ́ni tó mọ Jésù bí kò yẹ pé Ọlọ́run fi mọ̀ ọ́n. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ lásán tọ́lọ́run ó fi ọmọ Jésù. Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo dúpẹ́ Jésù ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo bàbá. Ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ. Bàbá mímọ́, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Bàbá mímọ́, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá mímọ́, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo Ọlọ́run. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Bàbá mímọ́, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá, ìwọ ló yẹ. Ọpẹ́ fún ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà.
Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Messiah. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun sá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun lórí ayé rẹ o. Ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun lórí ọmọ rẹ ni. Thank you, sir o, bàbá mi, ó mà ọpẹ́ wá. Bóyá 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 ló thank you, sir o, olórí ogun, ó mà dúpẹ́. Bàbá mi, ó mà ṣeun. Oh, thank you, sir o, bàbá mi, ó mà fún ìwà ṣẹ́. Oní thank you, sir o, olórí ogun, ó mà ọpẹ́ wá o. Bàbá mi, ó mà ṣeun fún ìgbàlọ́kàn wa ìgbà o, bàbá mi, ó mà dúpẹ́. Ó ṣé bàbá alágbára kí a thank you, sir o, bàbá mi, mo mọ̀ ní ọlọ́gọ́ o, bàbá mi, mo mọ̀ ṣe. Thank you, sir o, bàbá mi, fún ìpamọ́ lójoojúmọ́. Bàbá mi, mo mà ṣe o. Oní thank you, sir o, bàbá mi, mo mọ̀ ọpẹ́ mi wá sẹ́. Bàbá mi, mo mọ̀ ṣe. Thank you, thank you, sir o, bàbá mi, mo mà ní ọ lógo. Bàbá mi, mo mọ̀ ṣe. Mo ní thank you, sir o, bàbá mi, mo mà ọpẹ́ wá sá. O mo ní thank you, sir o, bàbá mi, mo mà ní ọ lógo. Ìgbà o, bàbá mi, mo mọ̀ ṣe. Ẹ bá mi pè lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá. Èmi ni tí ń jẹ́ èmi ni
Olórúkọ ńlá. Èmi ni má ṣe
olórúkọ ńlá, olórúkọ ńlá, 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 ńlá. Òyìgì igi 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 kábíyèsí bàbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá. Èmi ni tí ń jẹ́ èmi, bàbá olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ o. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Bàbá, èmi ni má ṣe bẹ̀rù. Bóyá olórúkọ ńlá, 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 ńlá. Òyìgì igi igi kábíyèsí. Ọba tó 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 kárí ayé. Èmi, èmi, èmi ni má ṣe ó tó tó ìbàrẹ̀ bàbá tó tó Jésù ìbàrẹ̀ akọ́dà ayé sí Ọlọ́run kìkì agbára bàbá tó tó ó tó tó ah, ìbàrẹ̀ tó tó ó ìbàrẹ̀ igi Ọlọ́run kìkì agbára tó tó ìbà tó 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 kábíyèsí ńlá.
Ọlọ́run kìkì agbára tó tó ìgbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mà ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Gbogbo ọ̀gá fọwọ́ àbò Ọlọ́run lórí ayé mi sẹ́.
Olúwa ṣé,
Dúpẹ́ lọ́wọ́ ọba tó ń pọ̀ ọmọ, ọba tí òjòjú tì ọ́.
Olúwa
Òun náà ni mo fẹ́ kó fi gbogbo ògo àtọlá fún sẹ́.
ṣé,
Ọba tó ń ṣe ìyanu lórí ayé rẹ ni. Jésù mà ṣe lórí ayé mi sẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run lórí ayé rẹ. Olúwa mi ó mà ṣeun. Ẹni tó pọ̀ nípa àti agbára, ẹni tí ò fi ọ́ sílẹ̀. Jésù yóò ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mí. Ẹ kó sọ fún Jésù sẹ́. Olúwa dáríjì mí. Ẹ kó sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo, ẹni máa Ísírẹ́lì dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ sọ mí di mímọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Orúkọ Jésù, the Lord should wash you in his blood. The Lord should cleanse you. Olúwa tú mi ṣe. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ ráyé mi padà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi rà ọ́ padà, kó fi tú ọ ṣe. Olúwa tú mi ṣe. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Olúwa fẹ̀jẹ̀ rà mí padà sẹ́. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ rà ọ́ padà. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà. Olúwa tú mi ṣe ní àárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Wẹ̀ gbogbo àbàwọ́n mi nù. Wẹ̀ gbogbo àṣírí mi nù. Orúkọ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Orúkọ Jésù mi tó wà ní. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo àbàwọ́n. Wẹ̀ ègún àtèpè kúrò. Wẹ̀ ọwọ́ Sátánì kúrò nínú ayé mi. Ask the blood of Jesus Christ to cleanse you. Ask the blood of Jesus Christ to wash you. Ask the blood of Jesus Christ to purify you, to sanctify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus kó fi wẹ̀ ọ́ lónìí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Lift your voice and talk to God. Olúwa sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Father, rest upon my heart. Fill my heart. Olúwa kúnnú mi. Ẹ pe orúkọ Jésù. Kólúwa kó kúnnú rẹ sẹ́. Ask the Lord Jehovah God to fill you. Olúwa kúnnú mi. Ask the Lord Jehovah God to fill you. Kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ ni. Ó máa sáńdé abakata yabara. Mayakato rosondo lokatelebo sata. Ẹ̀mí mọ́ kúnnú mi sẹ́. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o. Ara kò lè ṣí iṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀ bàbá. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣí iṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣí iṣẹ́ rẹ. Olùgbà óyá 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 o. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣí iṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Óyá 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 lórí ayé mi o. Óyá lórí ilé rẹ o. Ọlọ́run kó wọ̀ lágbára ńlá. Óyá óyá. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣí iṣẹ́ rẹ. Olùgbà óyá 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 o. Ẹ̀mí mímọ́ ni Ọlọ́run o. Ọlọ́run alágbára. Ara kò lè ṣí iṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ láyé.
Ara kò lè ṣiṣẹ́ rẹ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Ara kò lè ṣiṣẹ́ rẹ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
Ara kò lè ṣiṣẹ́ rẹ̀. Olùgbàlà gbé mi wọ̀.
Olùgbàlà gbé mi wọ̀.
A fẹ́ kọrin, mo rántí ìtàn kan. Mo ní ẹ̀mí Ọlọ́run, the Spirit of God is something that you can know, that you can feel in your heart. And I will just share that little story so you pray very well. Before I come into the Dominican, because of those that don't understand the Yoruba language, so I will please into was ministry before I enter into the ministry, and I was in a meeting that very day, and that very night we are in a meeting. They are doing night vigil, so we are. As a young person, I was sitting down, maybe after my high school, so I was sitting down, and in that meeting there is a house meeting, and everybody was there in that, gbogbo yẹn wà ń bẹ̀. And mo wá jókòó, arábìnrin kan wà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ tó máa ń wà sínú àdúrà tẹ́ pé ọkàn ẹ̀ máa ọkàn the ọkàn the your mind is just running all about. So arábìnrin kan jókòó síwájú mi. Èmi sì mo ṣe mo ṣe I just finished high school, secondary school, so I was sitting down. Arábìnrin yẹn wà ní ó jókòó síwájú. Lọ́kàn mi máa ń sọ pé, ah, arábìnrin yẹn, young lady, and she is very beautiful lady. Ọkàn mi máa pé, ah, mo dẹ̀ like arábìnrin yìí o. Nínú ọkàn, nínú àdúrà ni o, nínú àdúrà wa tó wà nínú àdúrà tó ń gbàdúrà. Ah, mo wá sọ nínú ọkàn mi pé mo ní ó yẹ kí n máa, ah, ó dẹ̀ kí n máa dẹ̀ fẹ́ obìnrin yìí o, kí n máa fẹ́ pé ó yẹ kí n fẹ́ obìnrin yìí, arábìnrin tó wà níwájú mi láyàṣu. Mo dẹ̀ kíákíá, and I hear the voice, ẹ kò lè kó o fẹ́ náà, kó o dẹ̀ gbógun ayé ẹ̀ pẹ̀lú ẹ̀ náà ni, pé kí n fẹ́. Gbogbo ìgbà tí mo sọ, mo ti sọ̀tàn pé kí n fẹ́, pé kó o dẹ̀ gbé ogun ayé ẹ̀. Ah, so ọ̀rọ̀ yẹn bà mí lẹ́rù, ẹ̀rù bà mí dé, ah, ogun ayé ẹ̀ kẹ̀. So lójú ẹsẹ̀ yẹn, ẹni tó ń lead àdúrà yẹn wá, ẹ̀mí yẹn sọ kí n lọ gbàdúrà fún arábìnrin yẹn. Ẹ̀mí Ọlọ́run sọ pé kí n gbàdúrà fún, ah, torí pé mo ti gbọ́ pé ogun wà láyé ẹ̀, so ẹ̀rù bà mí, mi fẹ́ lọ bẹ̀. So I just run in one corner, not to pray for the lady, because ohun tí mo gbọ́ pé ogun bẹnu ayé ẹ̀. So mo sá sẹ́yìn díẹ̀. Ẹ̀mí ẹni kí n lọ gbàdúrà fún, ah, ó ti so ẹni tó wá ń lead àdúrà, mo sọ pé ẹ̀mí Ọlọ́run nǹkan kan náà ni, láì sọ fún ẹni tó ń lead àdúrà, ó kọ̀ wá bá mi, ó ní kí n wá gbàdúrà fún ọmọ yẹn. Ah, mo pé Ọlọ́run tá à ń sìn, just to know that this God is one God, so you know the one that you believe. Ó ní kí n gbàdúrà fún. So ẹ̀mí Ọlọ́run is something that you can feel from your heart. Ohun tó máa wọnú ọkàn rẹ ní tẹ́ pé he will remain with you. And lójú ẹsẹ̀, Olúwa gbọ́wọ́lé, Olúwa gbọ́wọ́lé, and you can feel the power of God. Not only pé inú ẹ̀mí nìkan, you can know that something, that this what you are serving. I'm saying this to you for those that don't know that God that they are serving. There is power in this God. Agbára wà ní Ọlọ́run yìí. Arábìnrin yẹn, nǹkan tó sì ń ṣe ni pé ó fẹ́ ná àrùn ọpọlọ ni, but ó fine, ó jókòó, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ di nǹkan míì lẹ́nu iṣẹ́. So Ọlọ́run dẹ̀ láì èmi ò tiẹ̀ mọ̀, Ọlọ́run dẹ̀ wò sàn. Ìdí mo fi sọ lẹ́yìn pé agbára Ọlọ́run lójú ẹsẹ̀, I can see that ẹ̀mí mọ́ yẹn tó bá, and every Christian náà ni, gbogbo àwọn onígbàgbọ́, you know that something is working around you. Something, ẹ̀mí Ọlọ́run ni. Ẹ̀mí Ọlọ́run yìí tó bá wọnú is something that you can see, it's something that you can, not your physical eyes, that you can feel, that if you really open your heart to receive it, if you really open your heart to receive something that can come upon you, that you know, not without any pastor telling you this, without, remember that, without any pastor telling you this, without any pastor telling you what to do. Ìgbà tí o bá ṣe ọkàn rẹ páyà, láì ṣe pé kìyàn pàtẹ́wọ́ tó pọ̀, kìyàn pàtẹ́wọ́ tó pọ̀, kò í dọ́kú pàtẹ́wọ́ tó pọ̀, kí ẹ̀mí ẹ lè wọnú, á wọnú ọkàn rẹ, and you know immediately tó bá ti wọnú ọkàn rẹ, it will bring peace. Yóò fún ọ ní ìfọ̀kànbalẹ̀ ọkàn, àti pé nǹkan kan wàá mọ̀ pé something ó wọnú ayé ẹ̀. Ọlọ́run fẹ́ kó gbàdúrà.
Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi lónìí. Kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé pé agbára Ọlọ́run wà nú èèyàn. Kò sí nǹkan tó lè dà láyé. There is nothing you can do except you feel the power of God. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Olúwa dáwọ́lé ayé mi látòní lọ. Agbára Ọlọ́run bà lé mi. Agbára Ọlọ́run bà lé mi. Mi sọ pé nínú ara, nínú lójú àlákọ́. Agbára Ọlọ́run tí ó bà lé ẹ, tí ayé á mọ̀ pé ìwọ gán mọ̀ pé agbára Ọlọ́run wọnú ayé rẹ. Agbára Ọlọ́run bà lé ọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìwọ agbára Ọlọ́run wọnú ayé mi látòní lọ. Olúwa kúnnú ọkàn mi. Olúwa kúnnú ọkàn mi. Olúwa kúnnú ọkàn mi. Olúwa gbé ayé mi wọ̀. Somebody lift your voice and pray that Lord Jehovah God to fill your life with power. Kí Olúwa kó dáwọ́ agbára lé ẹ. Kí Olúwa kó dáwọ́ agbára lé ẹ. Olúwa dáwọ́ agbára lé mi. Olúwa dáwọ́ agbára lé mi. Olúwa dáwọ́ agbára lé mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ayé mi jó gbàgbára. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ pé ẹnìkan gbàdúrà kí ọ̀fọ̀ ọ̀tá má bàa bà ọ́. Mo fẹ́ pé ẹnìkan fẹ́ kó ṣe ọkàn ẹ payá kó gbàdúrà yẹn dáadáa. Kí Ọlọ́run kó wọ̀ ọ́ lágbára. Ọlọ́run kó wọ̀ ọ́ lágbára. Kí ọ̀fà ọ̀tá má bàa bà ọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ọlọ́run wọ̀ mí. Ọlọ́run wọ̀ mí lágbára. Lord, fill my life with your power. Olúwa wọ̀ mí lágbára ńlá. Fill me with your power. Kí ọ̀fọ̀ ọ̀tá má bàa bà mí. Orúkọ Jésù. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà sẹ́. Rí tatali katabo. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára ńlá. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé ilé mi wọ̀. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Ní orúkọ Jésù. Agbára tí ń lé ogun sá. Agbára tí ń lé ogun jìnnà. Orúkọ Jésù, the Lord should fill your life with his power. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Fill me, O God. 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 Orúkọ Jésù dára. Fill me, O God. Olúwa wọ̀ mí lágbára ńlá. Olúwa wọ̀ mí lágbára ńlá. Agbára tí ń lé ọfà òkùnkùn jìnnà.
Ní orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára.
Ó mà sí dábàá kó tayabo.
Olúwa wọ̀ mí lágbára. Ní orúkọ Jésù, agbára tó lé ọ̀pọ̀.
Agbára tí ń lé ọfà òkùnkùn jìnnà. Agbára tí ń lé ọfà òkùnkùn jìnnà.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run gbé mi wọ̀.
Agbára tí ń lé ọfà òkùnkùn jìnnà.
Ní orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára.
Agbára tí ń lé ọfà òkùnkùn jìnnà.
Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára.
Agbára tí ń mú ọfà òkùnkùn jìnnà.
Olúwa wọ̀ mí lágbára.
Orúkọ Jésù mi tó wà.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀.
The Lord should fill you.
Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀.
The Lord should fill you. The Lord should fill you.
Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀.
The Lord should fill you.
Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀.
Olúwa wọ̀ mí ní agbára.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ìṣeré, Olúwa gbé mi wọ̀.
Agbára tó mú ayé ẹni ṣe rere. Agbára tó mú ayé ẹni lu àlùyọ. Olúwa wọ̀ mí ní agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù,
Jésù sọ fún àwọn ọmọ yẹn pé ó ní ẹ̀yin ó wá, ó ní ẹ̀yin ó gba agbára.
àmín.
Ó ní ìgbà tí ẹ̀mí máa bá lé. Mo ní ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ ìgbàgbọ́ ní Ọlọ́run kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu. It's not a word of mouth. Ìbí kọ́lọ́run kó kúnnú ẹ. And I say when the Lord fill your heart, you begin to experience Him. And I said that that experience with God that will sustain your faith, that your faith will not be moved. I said your experience with God. Ìgbà tí Bíbélì bá di àyè inú ayé ẹ, that will sustain your faith, your experience with God. Not only reading the word of God alone, but your experience with God. I mean, when the scripture comes to life, Bíbélì yóò di àyè, yóò di ẹ̀rí nínú ayé. So your faith will not be moved. Your faith will not be shaken because you have experienced Him. He said, we have seen the Lord. And they have seen the Lord. Now, not only that, by their experience. That's why it's worth dying for. That's why àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n kú fún. Torí pé wọ́n rí wọn pé ọ̀rọ̀ ẹnu kò ṣe kí pé ẹ máa tẹ̀lé mi lásán. Ó fi agbára Ọlọ́run hàn. Wọ́n mọ̀ pé yes. Nígbà tí Thomas rí pé Jésù ti jíǹde. Àwọn ní Jésù jíǹde, Jésù wá bí nísìnyí o. Àwọn yẹn sọ pé àánú àfi tóun bá rí. Ó ní àfi tóun bá rí Jésù yẹn. Nígbà tó dẹ̀ rí tó rí tó fi ọwọ́ rẹ̀ hàn, ó fún.
Ó fún lóúnjẹ, ó jí pé it's not a spirit, pé kò ń ṣe òkú ẹ̀ lórí o, ẹ pé kò spirit ẹ̀ ló ń wò. Ó sì jẹ́, ó dẹ̀ fi ọwọ́ yẹn hàn án. Ó ní, "And now," ó ní, "my Lord and my God." He worshipped him because ó rí pé, ah, ẹni tó kú rèé, ẹni náà ló ṣì wà, ẹni náà ló wà láàyè yìí. Ó ní, "And blessed are you because you see him." Okay, you believe because you see me. He said, "Blessed are those that did not see that believe." That pé ìwọ, ìbùkún tiẹ̀ double. The blessing of you is more double than even the faith of Thomas, because Thomas experienced God with his hand. Oh, he behold the resurrection and the power of God. Much more of you that believe without seeing him. But he wants you to see him by experience him in his power in your daily life, in your daily activities, so your faith will be strong, so your faith will be solid in Christ. So ìgbàgbọ́ rẹ yóò lè múnádóko pé something will not move you left and left, so you will not be moved. Ẹ pé orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára, agbára ńlá, agbára ńlá tí ó mú mi ṣe láyé, agbára ńlá tí ó mú mi rìn débi ayé mi, agbára tí ó mú mi rìnà kọ́nà ògo ayé mi sẹ́. Orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára, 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 Olúwa wọ̀ mí lágbára ìyanu.
Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Ní orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára. Wọ̀ mí ní orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára.
Orúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára, Olúwa wọ̀ mí lágbára.
Olúwa
Orúkọ Jésù sẹ́, Olúwa wọ̀ mí lágbára, Olúwa wọ̀ mí lágbára. Agbára ńlá, Olúwa wọ̀ mí.
orúkọ Jésù, Olúwa
Agbára tí ń gbé ogun mi, agbára tí ń bá ogun wí, Olúwa wọ̀ mí, Olúwa wọ̀ mí. Orúkọ Jésù, Olúwa gbé ayé mi wọ̀.
orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa gbé mi.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa gbé mi.
Ní 2019, èmi fẹ́ ṣe rere o, mo fẹ́ rí nǹkan mú láyé. Ẹ pé orúkọ Jésù. The Lord should empower you. The Lord should empower your life.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi.
Nínú ọdún náà, ní 2019, mo fẹ́ rí tèmi mú o, mo fẹ́ ṣe é ní ọdún yìí, mo fẹ́ ṣe é ní ọdún yìí.
Olúwa gbé mi. Olúwa gbé mi. Ní orúkọ Jésù, Olúwa gbé mi.
Olúwa wọ̀ mí lágbára, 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 Olúwa wọ̀ mí lágbára.
Olúwa gbé mi. Olúwa gbé mi. Agbára ìṣe rere. Olúwa Jésù, agbára ìtẹ̀síwájú. Ní orúkọ Jésù, Olúwa wá ṣe nínú ayé mi ní orúkọ Jésù.
Orúkọ Jésù, Olúwa gbé ayé mi wọ̀, Olúwa gbé mi wọ̀.
Agbára ẹ̀mí mímọ́, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ gbé wọ̀.
Ẹ̀mọ́ mò ń fẹ́ bàbá.
Ẹ̀mí mímọ́ gbé wọ̀.
Gbọ́ orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ gbé wọ̀.
The Lord should empower your life.
Ẹ̀mí mímọ́ gbé wọ̀.
Lord, fill me with your power.
Ìwọ Jésù, ní orúkọ Jésù, Olúwa mi kò gbé wọ̀.
Olúwa gbé mi wọ̀, Olúwa kúnnú ọkàn rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ẹ pé orúkọ Jésù.
Àmín.
Agbára tí ń ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn lára mi. Every works of the devil in your body, in your life. Agbára tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, agbára ńlá tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, agbára Ọlọ́run tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, agbára ńlá tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, Olúwa gbé wọ̀ mí. Ẹ kò porúkọ Jésù. Agbára, the power of God that will destroy every works of the devil. Gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti ṣe lára mi, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti ṣe ní ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti ṣe ní ìrìn àjò mi, agbára Ọlọ́run èyí tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́, Olúwa gbé wọ̀ mí. Ẹ porúkọ Jésù. Ọwọ́ ńlá ni kò gbàdúrà. Agbára, the Lord should empower your life.
Ní orúkọ Jésù, agbára tó ń ba iṣẹ́ òkùnkùn.
Agbára tí ń ba wo iṣẹ́ that destroy the works of the devil.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára tó ń ba iṣẹ́ òkùnkùn jẹ́.
Agbára tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára tó ń ba iṣẹ́ òkùnkùn jẹ́.
Ó yá, ó yá, Olúwa gbé mi, Olúwa gbé wọ̀ mí. Ask the Lord to fill you with that power.
Ní orúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí.
Ask the Lord to fill you with that power.
Olúwa gbé wọ̀ mí.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé agbára Ọlọ́run ló ń fẹ́. Ìdí tọ́lọ́run ò fi fún ẹ ní nǹkan tó ń fún ẹ. Many times when God, because ó mọ̀ pé ńgbà míì ayé ò rí ọba yìí nísìnyí. Ìgbà tó mọ gàrí rẹ, tó ń sá gàrí pápápá, wọ́n rí ọ. Ìgbà tó bá ń fi mílíkì ṣà pẹ̀lú rẹ̀, ayé á rí pé ẹni tó mu gàrí tí ń fi mílíkì mú, kò ṣe mílíkì náà, ó tún fi nǹkan míì gbé sọ́fun. Ayé ò rí ọ ńgbà tó mu gàrí o. Ọlọ́run á wò pé má jẹ́ ní tí ì dá ẹni lóhùn torí ayé ń ṣọ. Ẹ ó mọ̀ pé ìgbà tó bá di alágbára tán, ó sọ fún Pétérù, ó ní, "When you are empowered, strengthen your brethren." Pétérù kò dá lágbára kan. Ìgbà tí tágbára ń bà lé ọ̀pọ̀lọpọ̀ orúkọ Ọlọ́run ti ṣe, ẹ̀kọ́ Ọlọ́run ti ṣe many things nínú ayé ẹ, ṣùgbọ́n wò pé àti ọ̀tá wà. Kò yẹ pé Ọlọ́run ò lè ṣẹ́gun ọ̀tá, Ọlọ́run lè ṣẹ́gun ọ̀tá, ṣùgbọ́n ó fẹ́ sọ ọgàn di alágbára. There's a difference between getting the blessing And also you sustaining the blessing. There's something you God give you the blessing and also for you to sustain it. You can only sustain the blessing of God with the power of God. You can only sustain. Ọ̀tá náà ò fẹ́ jọ̀wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá èyí tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́. Agbára ńlá èyí tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́. Agbára ńlá tí ń yí iṣẹ́ òkùnkùn dànù, that will destroy the works of the devil. Arábìnrin kan, nǹkan kan máa ń ṣe pẹ̀lú wọn sọ fún mi ní à ohun tó lè fi ṣẹ́gun ni pé kó máa béèrè fún agbára Ọlọ́run. Tó bá ti ń béèrè fún agbára Ọlọ́run, kò yẹ pásítọ̀ ò lè gbà ọ́. Pásítọ̀, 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 ìgbà míì pásítọ̀ ò ní sí ń bẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n gan bá di alágbára tí agbára Ọlọ́run bà lé ẹ, ogun òkùnkùn yóò wọlẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Olúwa, gbé ayé mi wọ̀. Agbára ńlá wọnú ayé mi wá. Agbára tí ń fi gbẹ ẹ̀tọ́ mi ní ọdún yìí. Agbára tí ohun ẹ̀tọ́ mi tó fi bọ́ sí fún mi. Mo ní agbára Ọlọ́run yìí, something that you can feel, and you can feel it. It will abide with you. Yóò wọnú ẹ, wàá mọ̀ pé nǹkan kan dé. Ìwọ gan wàá mọ̀ pé nǹkan dé. Ẹ pé orúkọ Jésù. Màtálíàwó sàtólíàbọ̀. Agbára Ọlọ́run ó wàsáìdà.
Ní orúkọ Jésù, Olúwa agbára wọ̀ mí.
Olúwa, gbé agbára ńlá wọ̀ mí.
Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀.
Agbára tètètètètètètètè.
Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀.
Olúwa, gbé agbára ńlá. The Lord should empower your life.
Olúwa gbé mi wọ̀. Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀.
Ó yá, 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 ó yá.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀.
Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Agbára Ọlọ́run bà lé mi.
Olúwa gbé agbára Ọlọ́run wọ̀ mí.
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Ní orúkọ Jésù, Olúwa agbára Ọlọ́run bà lé mi.
Orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Ní orúkọ Jésù, Olúwa agbára ńlá, Olúwa gbé wọ̀ mí.
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Ní orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Olúwa gbé mi wọ̀ ní orúkọ Jésù.
Ẹnìkan pé orúkọ Jésù. Gbogbo agbára tó dojú ayé mi délẹ̀, èyí tó yí ayé ẹ̀mẹ́rẹ̀ ẹmọ ẹrẹ̀ ẹrọ ẹ ìdọ̀tí. That Lord should remove your life from that very thing. The Lord should remove your life from dirtiness. Olúwa, mú ayé mi jáde. Agbára Ọlọ́run bà lé mi kó mú ayé mi jáde lọ́wọ́ ẹrẹ̀ ayé. Agbára Ọlọ́run bà lé mi. Let God empower your life to take you out of the filthiness of the world. Agbára Ọlọ́run bà lé mi kó mú ayé mi jáde lọ́wọ́ ẹrẹ̀. Agbára Ọlọ́run bà lé mi kó mú ayé mi jáde lọ́wọ́ ẹrẹ̀ ayé. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Rí àbàbà ó ṣàtàyàbò.
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Lítaru sotone ó sondo stadiabo.
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Màlúkàtí rabashika tẹlẹbọ sàdíyà.
Ní orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi.
Agbára Ọlọ́run bà lé mi kó mú ayé mi jáde lọ́wọ́ ẹrẹ̀ ayé.
Kó mú ayé mi jáde ní orúkọ Jésù.
Ó màsáìdàbò sàtóyàbò.
Any place me upon a rock, a platform upon the rock.
Orúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi kó mú ayé mi jáde lọ́wọ́ ẹrẹ̀ ayé.
In the name
Ó yá, ó yá, ó yá, lọ́wọ́ ẹrẹ̀ fọ̀táyé yí mọ́.
ní orúkọ Jésù, Olúwa yọ mí jáde.
Ẹ pé orúkọ Jésù.
Olúwa gbé mi jáde.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Olúwa yọ mí jáde.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa yọ mí jáde. Ní orúkọ Jésù, yọ mí ní orúkọ Jésù.
Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé bàbá ọlọ́lá ni ọ́. Kábíyèsí, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Bàbá ó, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jésù, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Nínú ọdún ìṣẹ́ ọlá Jésù, gbogbo ènìyàn sọ pé sá ọlọ́lá ni ọ́. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Óyá, óyá, ó jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bá. Óyá, óyá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́ lórí ayé mi ò. Gbogbo ènìyàn sọ pé Jésù ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Óyá, óyá ò, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Óyá, óyá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bá. Bàbá mímọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bá. Mo ní jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bá. Óyá, óyá, ó jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Óyá, lórí ọmọ, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé Kó fi gbà yá ayé rẹ ní ayé mi. Ó fàyè rẹ jáde nú ẹ̀gàn. Ayé mi dùn bí oyin. Ó fàyè rẹ jáde nú òṣì. Ayé mi dùn. Ó ní kọ́lọ́run kò fi gbà yá ayé rẹ ní ayé mi. Ó yá kó dùn joyin lọ. Ayé mi bí oyin. Ìgbà yẹ mi Olódùmarè. Ó yá ayé mi dùn bí oyin. Kó fi gbà yá ayé rẹ ní káyé mi. Ó yá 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 ó yá. Ó yá ó yá lórúkọ Jésù. Ó nínú ọdún yìí mo wí. Àì màsídàbàkà kúrúbàkàbà rọ́ṣẹ́kẹ́tẹ́ làbàkàpáyà nínú ọdún yìí mo wí sáká yé mi dùn bí oyin. Kó dùn joyin lọ sáá. Ó yá lórí ọmọ rẹ ni, lórí iṣẹ́ rẹ ni mo wí ká yé mi dùn bí oyin. Káyé rẹ kó ládùn sẹ́ẹ̀ká yé mi dùn bí oyin. Ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ó yá ìkorò jáde, ìkorò jáde lórúkọ Jésù, ìkorò jáde, kádùn wọnú ayé. Ó yá ó yá ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé. Ó yá lórúkọ Jésù, ìkorò jáde, bàbá mímọ́, ìkorò jáde lórí iṣẹ́ mi, ìkorò jáde, kádùn wọnú. Ó yá kádùn wọnú ayé mi lọ, kádùn wọnú. Ó yá ó yá ó yá kádùn wọnú ayé mi lọ, kádùn wọnú. Ó yá ó yá ó yá kádùn wọnú ayé mi lọ sáá. Ó yá ó yá kádùn wọnú ilé rẹ lọ, kádùn wọnú. Ó yá lórí ọmọ rẹ lórúkọ Jésù, lórí iṣẹ́ rẹ mo wí lórúkọ Jésù, lórí iṣẹ́ rẹ mo wí lórúkọ Jésù, lórí ilé rẹ mo wí lórúkọ Jésù, lórí ọ̀nà rẹ mo wí lórúkọ Jésù, lórí iṣẹ́ rẹ ni mo wí. Adùn ńlá, adùn rẹpẹtẹ. Óyá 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 lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù, kádùn wọnú iṣẹ́ mi lọ, kádùn óyá óyá kádùn wọnú ilé rẹ lọ sáá. Mo gbàdúrà kádùn wọnú ilé rẹ lọ, kádùn wọnú iṣẹ́ rọrọ. Ẹ porúkọ Jésù. Olúwa tú orí mi ṣe, tú ayé mi ṣe. The Lord begin to renew. Let God begin to repair. Olúwa tú orí yìí. Olúwa bá ń tún ṣe. Ìwọ adùn ńlá wọnú ayé mi. Ìwọ adùn wọnú ayé mi. Ìwọ ìkorò pátápátá, every bitterness, every sorrow, everything that trouble your heart, let God of heaven settle it now. Ìwọ adùn ńlá wọnú iṣẹ́ mi lọ. Olúwa darapọ̀ mọ́ ayé mi kí adùn wọlé. Olúwa darapọ̀ mọ́ ilé mi kí adùn wọlé. What everything that trouble your heart, that trouble your life, that trouble your mind, let God begin to remove it right now. Orúkọ Jésù dáadáa, adùn Ọlọ́run wọnú ayé mi. Màyà dàbàbò sàtàlẹ̀ àbò. Ẹ gbàdúrà. Olúwa jẹ́ kí adùn wọnú ayé mi látòní lọ. Adùn Ọlọ́run darapọ̀ mọ́ mi o. Adùn Ọlọ́run wọnú ayé mi sẹ́. Ẹ gbàdúrà sọ fún Ọlọ́run. Adùn Ọlọ́run wọnú ayé mi. Ìwọ ìdíwọ́ àti ìdènà. Ìwọ ìdíwọ́ àti ìdènà ògo. Ìwọ ìdíwọ́ àti ìdènà. Every hindrances and obstacle. Ìwọ ìdíwọ́ àti ìdènà nú ayé mi. Ìwọ ìdíwọ́ àti ìdènà nú ayé àwọn èèyàn yìí. Ìwọ ìdíwọ́ àti ìdènà. Wọ ẹ̀mí ìdíwọ́ àti ẹ̀mí ìdènà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Rútakaya babakapa. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìdènà rere. Wàsíndàlẹ́ àbọ̀ sálú àbọ̀ kàfà. Gbàdúrà sí ìwọ ìdíwọ́ àti ìdènà náà nà mí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa lé jìnnà. Olúwa lé.
Olúwa lé.
Orúkọ Jésù, adùn wọnú ayé mi lọ ní orúkọ Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Oh, people on the phone, I'm very, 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 very sorry that I muted them. I don't know. I'm very, very sorry. I'm very sorry. And they are there. I'm sorry. Oh my God. I'm very sorry, please. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí fóònù yẹn, ẹ má bínú. Mistakenly mo mute yín. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Oh my God. Ẹ porúkọ Jésù. Ìwọ adùn Ọlọ́run wọnú ayé mi lọ látòní lọ. Ìwọ ìkorò, fi ayé mi sílẹ̀. Ìwọ adùn Ọlọ́run wọnú ayé mi látòní lọ. Ìwọ ìkorò, fi ilé mi sílẹ̀. Adùn wọnú ayé mi lọ láti ìsinsìnyí lọ. Ìwọ ìkorò, jáde lórí ayé mi. Olúwa, fi adùn rẹ fún ayé mi nísinsìnyí. Ìwọ ìkorò ní gbogbo ọ̀nà. Ìwọ ìkorò lẹ́nu iṣẹ́. Ìwọ ìkorò nínú ayé ọmọ. Ìwọ ìkorò ní gbogbo ọ̀nà. Ó yá, fi ayé mi sílẹ̀.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Adùn wọnú ilé mi.
Wọnú ayé mi lọ.
Adùn wọnú iṣẹ́ mi.
Gbogbo ìkorò wọnú ayé mi ní orúkọ
Adùn wọnú ọ̀nà mi.
Jésù. Olúwa wọnú gbogbo ìkorò nínú ayé mi ní orúkọ Jésù.
Ẹ porúkọ
Olúwa yọ. Ní orúkọ Jésù, Olúwa yọ kúrò.
Jésù. Rúta taliabo kafayaba.
Ní orúkọ Jésù, Olúwa yọ.
Olúwa, fi adùn rẹ fún ayé mi.
Gbogbo ìkorò nínú ayé mi ní orúkọ Jésù, Olúwa yọ.
Ó ìwọ ìkorò, jáde.
Gbogbo ìkorò nínú ayé mi ní orúkọ Jésù.
Ó yá, ìwọ ìkorò, jáde.
Olúwa fi adùn sínú ayé mi, fi sínú ayé ọmọ mi, fi sínú ayé ọkọ mi ní orúkọ Jésù.
Ìwọ ẹ̀mí ìdíwọ́ àti ìdènà. Every hindrances and obstacle. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Gbogbo ìdíwọ́ àti ìdènà nínú ayé mi ní orúkọ Jésù, Olúwa jáde ní orúkọ Jésù.
Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí má ṣẹ. Gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ lórí ayé ẹ. So there's a different thing kí n sọ fún yín pé Ọlọ́run máa fún ẹ lọ́mọ o. Okay. Mo ní Ọlọ́run máa àwọn agbára kan wà pé kò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ẹ lára. Wàá fagbára yẹn bú pátá. Pé Ọlọ́run fún ẹ ní ìlérí pé àwa bímọ. Ìyẹn pé kó dákẹ́. Ìwọ náà wà until ìwọ náà wà you pray to give back to that thing that you carry. I mean, you right away when the word of God is released to you, you carry something. Right away you carry something. But also you pray to give back to it. Ọlọ́run o ti gbé nǹkan mì, like o ti gbé ọ̀rọ̀ rẹ̀ mì. Now you pray to give back to it. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Agbára tí ò fẹ́ fàyè gbà mí, tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ lórí ayé mi. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ lórí ayé mi. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ lórí ayé ọmọ rẹ. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Gbogbo agbára dènà ògo. Gbogbo agbára tẹ ògo rì, àbà ògo jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ lórí ayé rẹ mọ́ ọ lára. Every power that don't want the power of God to come to pass in your life. Agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ lórí ayé mi o. Agbára dènà ayé ẹni. Agbára jógo gbé. Agbára gbógo sálọ. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ mi lára. O tí wọ́n ti ní yóò dáa fún ọ. Agbára tí ò fẹ́ kó ṣẹ. Agbára tí ò fẹ́ kó ṣẹ. Agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ nínú ayé mi, Olúwa bá mi gé, Olúwa bá mi wú jáde.
Agbára tí ò fẹ́ kí n wọnú ògo ayé mi lọ. Agbára tí ò fẹ́ kí n rí wọn rẹ̀ ṣe. Ìwọ agbára yìí, every power tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára.
Ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé mi.
Fẹ́ kó porúkọ
Ní orúkọ Jésù, Olúwa bá mi wú dànù.
Jésù. Ìwọ agbára yìí, ó yá wọlẹ̀.
Olúwa bá mi wú dànù. Olúwa wú dànù.
Agbára bògo jẹ́, àtẹ ògo rìṣẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Ẹ porúkọ Jésù. Agbára tí ò fẹ́ kó re kó wá sí ìmúṣẹ́nú ayé rẹ.
Olúwa wú dànù. Ní orúkọ Jésù, Olúwa wú dànù. Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Agbára tí ò fẹ́ fàyè gbọ́.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Agbára tí ò fẹ́ gbórí rẹ sókè. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà ní.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Ó yá, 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 ó yá.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù. Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Bọ́ ṣáìdà ó yá ní ọdún yìí.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Masondoro bọ́sákàbà.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Mando paro sotolaba.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó dà kí ìlérí ṣẹnu ayé rẹ ni.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù. Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Ó yá, ó dà kí ìlérí ṣẹ lórí ayé mi.
Ní orúkọ Jésù, Olúwa wú dànù.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù, Olúwa wó dànù ní orúkọ Jésù.
Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó Yóò gbọ́ níbi. Ó yá dẹ̀wò yẹ́ yìí. Ó yá, ó yá, ó ayọ̀. Bàbá, lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó ayọ̀. Lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá, ó yá, ìró ayọ̀. Lórúkọ Jésù, bàbá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó ayọ̀. Lórúkọ Jésù, ó yá, ó yá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé. Ó yá, ní ọdún yìí. Ó ayọ̀. Bọ́ọ̀tá fẹ́ kọ́, bọ́ọ̀tá kọ̀. In the name of Jesus, gbogbo ayé yóò gbọ́. Àṣẹ Ọlọ́run ni lórúkọ Jésù. Ló ayọ̀ nínú àdúrà yìí. Lórúkọ Jésù, ó di dandan, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá, òyì lé ayọ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó ìró ayọ̀. Lórúkọ Jésù. Ayé bàbá sọ̀ndò sọ̀ndò yaba. Ó yá, ó yá, òyì ló ayọ̀.
Ayọ̀.
Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá,
Ìró ayọ̀.
lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò láti gé eré ayé mi, sísọ́ọ̀sì rèé. Irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò, sísọ́ọ̀sì. Irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò láti gé eré ayé mi. Every weapons of enemy that Satan is using to cut away your blessing. Olúwa bà á jẹ́. Irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò láti gé eré ayé mi, èyí láti gé tí òjò dọ́dọ̀ ẹ̀. Olúwa bà irinṣẹ́ òkùnkùn yẹn jẹ́. Gbogbo irinṣẹ́ kíṣẹ́ tó bá lè jẹ́ èyí tí ọ̀tá ń lò láti lè fi gé, tó fi ń gé eré ayé mi, tí ò fẹ́ kí eré ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Irinṣẹ́ yẹn kó bàjẹ́. Irinṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo irinṣẹ́ òkùnkùn èyí tí ọ̀tá ń lò láti gé eré ayé mi. Ẹ gbàdúrà. Olúwa bà irinṣẹ́ òkùnkùn yẹn, let God destroy. Olúwa bà irinṣẹ́ yẹn jẹ́ lónìí. Irinṣẹ́ yẹn kó bàjẹ́.
Ní orúkọ Jésù, Olúwa irinṣẹ́ náà jẹ́ ní orúkọ Jésù.
Ó yá, lórúkọ Jésù. Olúwa bà irinṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́.
Gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé mi.
Ẹni máa Ísírẹ́lì, gbogbo irinṣẹ́ òkùnkùn èyí tí ọ̀tá ń lò rí tata yebo sándèrebo.
Lórúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Every weapons of the enemy, every weapons of darkness, ní orúkọ Jésù, láti gérí ayé mi.
Every weapon of darkness over my life. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Ó yá, pé orúkọ Jésù. Olúwa bà irinṣẹ́ náà jẹ́.
Ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi ní orúkọ Jésù, Olúwa bàjẹ́.
Olúwa bà irinṣẹ́ náà jẹ́. Ó máa sáńdà lábàbàbà ó kàpáyàbà. Ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, gbogbo irinṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi, gbogbo irinṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù.
Gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́.
Ó yá, every weapons of enemy, pé orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa ní orúkọ Jésù, Olúwa bàjẹ́.
Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́.
Gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù.
Gbogbo irinṣẹ́ ọ̀tá ní ọ̀nà mi sẹ́, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, gbàdúrà sẹ́. Lónìí máa ráyọ̀ mi gbà o bàbá. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó ní kò sọ fọ́lọ́run. Lónìí máa ráyọ̀ mi gbà o. Ó yá, ó yá. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Bàbá, lónìí máa ráyọ̀ mi gbà. Ọlọ́run kó fún ọ láyọ̀ rẹnu ayé. Ayọ̀ ọmọ tó ń fẹ́. Ayọ̀ ìwé ìgbéjú tó ń gbàdúrà fọ́lọ́run. Ayọ̀ àṣeyọrí ní gbogbo ọ̀nà.
Your joy of fulfillment, your joy of breakthrough, your joy of success. Onílò ní màráyọ̀ mi gbà o, bàbá lóní màráyọ̀ mi gbà, ẹlẹ́dàá mi lóní màráyọ̀ mi gbà o, ohun tó kọ máyé mi lóní màráyọ̀ mi gbà, bàbá dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa óyá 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 gbàdúrà sẹ́. Lónìí máa ráyọ̀ mi gbà, bàbá lónìí máa ráyọ̀ mi gbà, alágbára o, lónìí máa ráyọ̀ mi gbà o, Ọlọ́run lónìí máa ráyọ̀ mi gbà, bàbá o, bàbá o, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà, bàbá mo wí o, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́ sẹ́. Ó yá, lónìí máa ráyọ̀ mi, lónìí máa ráyọ̀ mi gbà, alágbára ni ọ́ bàbá mímọ́ o, lónìí máa ráyọ̀ mi gbà. Àṣeyọrí mo ń béèrè fún Ọlọ́run alààyè. Lónìí máa óyá óyá lórúkọ Jésù. Alágbára o, ọba tó pọ̀ nípa tagbára o, lónìí máa ráyọ̀ mi gbà. Óyá lórí iṣẹ́ rẹ ni mo wí o, óyá óyá lónìí máa ó óyá lórí ọmọ rẹ mo gbàdúrà sẹ́, lónìí máa ráyọ̀ mi gbà. Lórí ayé rẹ gangan ni, óyá óyá lónìí máa ó máa síra, lónìí máa ráyọ̀ mi, lónìí máa ráyọ̀ mi gbà. Óyá óyá Ọlọ́run tó pọ̀ nípa tagbára, lónìí máa óyá lórúkọ Jésù. Ọ̀nà rẹ kó là ní mo wí lórúkọ Jésù, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ai máa sídàbà, ọwọ́ Ọlọ́run kó kàn níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Mo ní kọ́lọ́run kó darapọ̀ mọ́ ayé rẹ ni mo wí. Lónìí máa ráyọ̀, óyá óyá lónìí máa ráyọ̀ mi, lónìí máa óyá lórúkọ Jésù. Lónìí máa óyá óyá lórúkọ Jésù ni mo wí sẹ́. Lónìí máa alágbára o, ọba tó pọ̀ nípa tagbára ni mo sọ. Lónìí máa óyá óyá lónìí máa ráyọ̀ mi, ó lórúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi sẹ́, lónìí máa ráyọ̀ ó lórúkọ Jésù mo ní kó rí gbà láyé. Lónìí máa óyá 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 lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù ni mo gbàdúrà. Lónìí máa óyá lórúkọ Jésù ni mo wí sẹ́. Lónìí máa ráyọ̀, óyá ayọ̀ rẹ tó ń bè níwájú Ọlọ́run alààyè. Lónìí máa óyá ayọ̀ rẹ tó ń bè lórúkọ Jésù. Óyá ayọ̀ rẹ lórí ọmọ tó ń gbàdúrà fún. Your joy, óyá your fulfillment, your breakthrough, your success, your success in every area, sir. I say receive it now in the name of Jesus. Lónìí máa ráyọ̀ mi gbà. O mọ tí ó ṣẹlẹ̀ ní ayé ẹ tó lè múnú rẹ dùn. You know that very thing that will make you happy. You know why you are here. You know why you are here. Ó mọ nǹkan tó lè múnú ẹ dùn pé tọ́lọ́run bá dẹ̀ fún mi lọ́mọ ní inú mi á dùn ni o. Ayọ̀ rẹ nìyẹn. Ah, tọ́lọ́run bá dẹ̀ fún mi ìwé ìgbélu yẹn tọ́lọ́run ńlá fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ah, inú mi á dẹ̀ dùn. Tọ́lọ́run bá dẹ̀ fún mi lọ́kọ ní tó bá sì yáya lọ́lọ́run fẹ́ gbélé ọ lọ́wọ́ yóò gbé kan lé ọ lọ́wọ́ mẹ́. Ní tí ó múnú rẹ dùn nù. Ayọ̀ rẹ nìyẹn. That is your joy. And that's why you are here. That's why you lift up your voice to God, to cry to Him, because you know you need it. You know that you need that very thing. Ayọ̀ rẹ ni pé kò ṣàṣeyọrí, pé káwọn ọmọ rẹ kò ṣe rere, kọ́ ọmọ jẹ́ ọmọ fún ọ, kí ọmọ kó jẹ́ ọmọ fún ọ. Ayọ̀ rẹ ni pé kí ọkọ jẹ́ ọkọ fún ọ, kí aya jẹ́ aya fún ọ. That is your joy, and that's what you are praying for. And that's why you are here before the Lord, that I need this thing. I need this breakthrough. I need this fulfillment in my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ayọ̀ mi lé mi lọ́wọ́.
Olúwa mú release my joy to me. Ayọ̀, gbogbo agbára tó fi ire ayé mi ṣèjókòó. Gbogbo agbára tó gbẹ́sẹ̀ lé ògo mi. Every power, every power tó gbẹ́sẹ̀ lé ògo ayé mi sẹ́. That power that don't want that thing to come to pass in your life. That power that don't want that you want you to continue in that way where you are. Agbára tó jókòó lérí ayé mi, ipá tó jókòó lé gbogbo ohunkóhun tó jókòó lé ògo mi. Gbogbo agbára kágbára tí ò fẹ́ fàyè gbà mí.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Gbogbo agbára tí ò fẹ́ yàǹda orí mi fún mi. Ajínigbé yàn abare jẹ́. Ó yá lórúkọ ẹnìkan, báàgì ní orí kan gbé wáyé o.
ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Báàgì rí. Ó yá lórúkọ Jésù, ó yá kó gbà á. Mo ní kó gba báàgì yìí. Báàgì rí ayé rẹ ni mo ní kó gbà á.
ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Lọ́wọ́ mo ní kó gbà á. Bí Ọlọ́run ṣe gbà lọ́wọ́ alágbára fún ọ lónìí, lórúkọ Jésù yóò di mímọ̀ fún ẹ.
ní orúkọ Jésù,
Ẹnìkan gbọ́ dáadáa. Bí Ọlọ́run ṣe gba báàgì lọ́wọ́ alágbára, bó ṣe gbà lọ́wọ́ alágbára fún ọ, yóò di mímọ̀ fún ọ. Báàgì rí, báàgì obìnrin ni, báàgì obìnrin ni. Bí Ọlọ́run ṣe gba báàgì yìí, ibi kí ni báàgì? Ìyẹn máa ń kó ohun tó ẹ̀ṣọ́ sínú rẹ̀ ni. Nǹkan tí báàgì wà fún ẹ, so you know the purpose of the bag. What's the purpose of the bag? Kí ni ìdí tí báàgì wà? Ìkíní, o máa ń kó nǹkan sínú ẹ̀. Ìkejì, ó máa ń mú nǹkan rọrùn fún ọ. Tó bá gbé, ó máa mú nǹkan rọrùn. Ìkẹta, ó tún máa beautify ẹ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń jáde, mi máa ní báàgì tí màá gbé báyìí. Wàá tún lọ wá báàgì tó gbé. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ mi ti rí báàgì tó máa ṣe aṣọ mi. So àmọ́ ń ṣàlàyé ni o, tó bá rí nǹkan, àwọn tó ń ṣe, you know what kíní yẹn máa ń ṣe. So you know what God is saying. Òun kó ẹ̀ṣọ́ rẹ̀ sí. You secure your life, you beautify your life. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé fún ẹ. Lórúkọ Jésù, mo ní kó gbà á.
ní orúkọ Jésù,
Báàgì àṣeyọrí rẹ, lórúkọ Jésù, kó gbà á.
ní orúkọ Jésù,
Lórúkọ Jésù, mo ní kó gbà á.
Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó jókòó lérí ayé mi, every power that seated upon your blessing, gbogbo agbára tó fi rí ayé mi ṣèjókòó. Mo ní bí Ọlọ́run bá ṣe ń ṣèlérí, Sátánì ò fẹ́ kí ìlérí ṣẹ. Gbogbo agbára tó jókòó lé ògo ayé mi, gbogbo agbára tó jókòó lérí ayé mi, Olúwa mú agbára náà lónìí, ẹ má kọlù ú. Olúwa kọlù agbára náà. Olúwa gbárí ayé mi fún mi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa gba ire ayé mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbárí ayé mi fún mi.
Olúwa gba ire ayé mi fún mi.
Orúkọ Jésù, Olúwa kó gbà á ní orúkọ Jésù.
Gbogbo agbára kágbára tó jókòó lé ẹ̀tọ́ mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa, ní orúkọ Jésù ni Ọlọ́run fi jó wọn ní orúkọ Jésù.
Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Ẹ̀tọ́ mi,
Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
ẹ̀tọ́ mi fún mi.
Ọmọ aráyé ń jẹ mí ní gbẹ̀tọ́ mi.
Jẹ́ mi níyà, ẹ̀tọ́ mi fún mi.
Óyá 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 ó gbẹ̀tọ́ mi fún mi.
Ẹ̀tọ́ mi fún mi o.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá ó gbẹ̀tọ́ mi fún mi.
Ẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Ẹ̀tọ́ mi fún mi.
Óyá óyá ó ọmọ aráyé ń jẹ mí ní.
Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi.
Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá o ọmọ aráyé ń jẹ mí ní.
Jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi.
Gbẹ̀tọ́ mi. Óyá óyá lórúkọ Jésù.
Gbẹ̀tọ́ mi fún mi o. Gbẹ̀tọ́ mi fún mi.
Lórí ọmọ sẹ́, lórí aya, gbẹ̀tọ́ mi fún mi.
Gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi lórí èdè iṣẹ́.
Gbẹ̀tọ́ mi fún mi.
Ọmọ aráyé ń jẹ mí ní.
Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi.
Ai àṣìdàbà bàbá o, ọmọ aráyé ń jẹ mí níyà gbẹ́ lórúkọ Jésù.
Gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi.
Óyá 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 o, ọmọ aráyé ń jẹ mí níyà gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá ọmọ aráyé ń jẹ lórúkọ Jésù.
Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi.
Lẹ́nu iṣẹ́ rẹ, ọmọ aráyé ń jẹ mí níyà gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Lórí ọmọ,
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
lórí aya, tọ́ mi fún mi. Lórí ìjà, óyá óyá lórí iṣẹ́, gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Óyá óyá
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Olúwa ní òun fẹ́ bùkún ọwọ́ yín. Olúwa ní òun fẹ́ bùkún ọwọ́ yín.
Mo ní Olúwa sọ pé òun fẹ́ bùkún ọwọ́ rẹ. Gbọ́ nǹkan tí mo sọ. Mi ò sọ pé mo sọ̀rọ̀. Mo ní Olúwa sọ pé òun fẹ́ bùkún ọwọ́ rẹ. Mo ní Olúwa sọ pé òun fẹ́ bùkún ọwọ́ rẹ. Ó lóun fẹ́ bùkún ọwọ́ rẹ. Ẹ̀yin tí ò gbọ́ Yorùbá, the Lord say he want to bless your hand. Ọwọ́ lèèyàn fi ń dá ohun rere ṣe. Ọwọ́ lèèyàn fi ń ṣiṣẹ́ ohun rere. Whatever you are doing in life, you use your hand to do it. Ẹ yá nawọ́ rẹ sí, nawọ́ rẹ sí Ọlọ́run. Olúwa, bùkún ọwọ́ mi tó bó ṣe sọ. Bless my hand. Látòní lọ wà dẹ̀ rí pé rí abẹ́ ẹ̀sẹ̀ bá ẹ̀. Ẹni tọ́lọ́run bá ti bùkún ọwọ́ rẹ̀, látòní lọ ọwọ́ rẹ̀ abẹ́ ẹ̀sẹ̀ jí fún rere. Ìdáwọ́lé rẹ̀ wá ní àṣeyọrí. Ẹ porúkọ Jésù. Olúwa, bùkún ọwọ́ mi. Ọwọ́ mi kó ní ìbùkún. Lord, bless my hand. Sọ fún Ọlọ́run dáadáa.
Lord, bless my hand in the name of Jesus.
Lórúkọ Jésù, Olúwa kó bùkún ọwọ́ rẹ̀.
Olúwa bùkún ọwọ́ mi.
Olúwa, bùkún ọwọ́ mi. Gbogbo ìdáwọ́lé mi kó ní ìbùkún.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Lórúkọ Jésù, the Lord Jehovah God to bless your hand.
Ní orúkọ Jésù, that the Lord lift me up.
Ọwọ́ mi kó ní ìbùkún.
Olúwa bùkún iṣẹ́ ọwọ́ mi.
Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́.
Gbogbo àdáwọ́lé mi jẹ́ kó yọrí sí rere.
Olúwa, bùkún ọwọ́ mi.
Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Ọwọ́ mi jó ní ìbùkún.
Ní orúkọ Jésù, Father, make me prosperity.
Láti lọ lórúkọ Jésù, jẹ́ kí n rí ọ ìbùkún rẹ kó farahàn.
Ní orúkọ Jésù, Father, make me abundant.
Ìbùkún Ọlọ́run ò ṣeé gbé pamọ́.
Olúwa ìbùkún rẹ̀ kó farahàn nínú ayé mi.
Tó bá da ìbùkún lú ọwọ́ rẹ, wàá mọ̀ pé nǹkan kan, ìwọ gan mọ̀ pé ògo dé.
Ní orúkọ Jésù, Father, Lord, in abundance.
Olúwa, bùkún ọwọ́ mi. Wọ́n ní kó gbàdúrà kó mo ní Olúwa sọ pé òun fẹ́ bùkún ọwọ́ rẹ ni.
Flourish. Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Olúwa, bùkún ọwọ́ mi látòní lọ.
Olúwa bùkún ọwọ́ mi látòní lọ.
Jẹ́ kí ayé rí, kí ayé mọ̀, jẹ́ kí èmi gan mọ̀ pé o bùkún ọwọ́ mi.
Ní orúkọ Jésù,
Ní orúkọ Jésù, kí èmi gangan mọ̀ pé ìbùkún ti dé o.
ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi. Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Olúwa, bùkún ọwọ́ mi o. Olúwa, bùkún ọwọ́ mi, ọwọ́ mi, èèyàn áńgẹ́lì, ẹ fọwọ́ kan ọwọ́ mi yìí.
Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi. Ní orúkọ Jésù, bùkún ọwọ́ mi.
Ní orúkọ Jésù, ẹ fọwọ́ kan ọwọ́ mi yìí.
Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Ẹ dàpọ̀ mọ́ ọwọ́ mi yìí.
Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Ìbùkún Ọlọ́run wọnú ọwọ́ mi lọ.
Ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ.
Mo ní kó o gbàdúrà. Mo ní Olúwa pé òun fẹ́ bùkún ọwọ́ rẹ.
Ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ.
Òun gbàdúrà kẹ́kẹ́kẹ́.
Ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run wọnú ayé mi.
Òun ṣe ayàdàbà ó sàlúwẹ̀ kàtà ẹ̀rọ.
Olúwa, ìbùkún Ọlọ́run kó wọnú ayé mi lọ.
Mo ní kí Ọlọ́run kó fi ọwọ́ kan ọwọ́ yẹn kí ìbùkún dé.
Ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ.
Olúwa, bùkún ọwọ́ mi yìí. Ní orúkọ Jésù.
Olúwa wọnú ayé mi lọ.
Olúwa, bùkún ọwọ́ mi yìí.
Ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù, kí ìbùkún Ọlọ́run kó wọnú ayé mi lọ.
Ní orúkọ Jésù. Olúwa, bùkún ọwọ́ mi yìí.
Kó wọnú iṣẹ́ mi lọ.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa bùkún ọwọ́ mi.
Olúwa, bùkún ọwọ́ mi yìí. Ní orúkọ Jésù.
Ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ.
Olúwa, bùkún ọwọ́ mi yìí. Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ.
Olúwa, bùkún ọwọ́ mi yìí.
Wọnú iṣẹ́ mi lọ.
Olúwa, bùkún ọwọ́ mi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Olúwa, bùkún ọwọ́ mi. Olúwa, bùkún ọwọ́ mi. Ọwọ́ mi kó ní ìbùkún. Orúkọ Jésù, ọwọ́ rẹ kó ní ìbùkún. The Lord God of heaven to bless your hand financially, spiritually.
Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù, Olúwa bùkún fún mi.
Father, bless my hand. Let my hand be blessed.
Olúwa bùkún fún mi.
In Jesus' name we pray.
Jẹ́ kọ́wọ́ mi ṣe ohun rere. Ní orúkọ Jésù.
Ẹnìkan, mo gbàdúrà bí Olúwa ṣe ń bá bó ń bá ṣẹ́ òkùnkùn jẹ́, ó gbé ẹbọ rí. Ẹnìkan ó wà ní àdúrà yìí, ó gbé ẹbọ, ìwọ gan ló fọwọ́ ara rẹ gbé, ó gbé ẹbọ, ó gbé ẹbọ. Ẹnìkan ó wà ní àdúrà yìí, ó yẹ kí wọ́n ó gbé ẹbọ, ìwọ gan gbé ẹbọ, ó gbé ẹbọ, ìwọ ó gbé ẹbọ, ó gbé ẹbọ, ó gbé. Ohun tó pàdé ẹ lórúkọ Jésù kó padà látòní lọ.
Àmín Jésù.
Ohun tó pàdé ayé ẹ lórúkọ Jésù fún ìṣe òkùnkùn yẹn kó padà látòní lọ.
Àmín Jésù.
Ohun tó pàdé ẹ lórúkọ Jésù, mo ní kó padà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ohun tó pàdé ẹ lórúkọ Jésù, mo ní kó padà.
Àmín.
Iṣẹ́ yẹn lórúkọ Jésù, rítalíkà fáwọ sáta rabeto kófra sótàlíàbò, ó yá kó bàjẹ́.
Àmín Jésù.
Àà, lórúkọ Jésù, mo ní kó bàjẹ́.
Àmín Jésù.
Àà, lórúkọ Jésù, mo ní kó bàjẹ́.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó bàjẹ́.
Àmín Jésù.
Alandia ó ṣàtàyàbò, mo ní kó bàjẹ́.
Àmín Jésù.
Ẹgbà tọ̀tà wá fi ń nà látijọ́ yẹn o. Let me interpret it in English for those that mean what I mean. You went over and sacrifice. You carry out a sacrifice. Ẹgbà tọ̀tà wá fi ń nà látijọ́ yẹn, lórúkọ Jésù, ẹgbà yẹn kó bàjẹ́.
Àmín Jésù.
Ìwọ ẹ ó wá nǹkan kan lọ ní, ṣùgbọ́n ó gba nǹkan míì. Ẹgbà tí ọ̀tá wá fi ń nà látijọ́ yẹn, lórúkọ Jésù, kí ẹgbà yẹn kó bàjẹ́.
Àmín Jésù.
Mo ní kó ṣàmì dáadáa.
Àmín Jésù.
Bí i pé ìgbà ìmọ̀ ni Ọlọ́run fojú fò dá. Ẹ wò, Ní orúkọ Jésù, àánú kó wá dájú fún wa.
Àmín Jésù.
Receive the mercy of God.
Àmín Jésù.
Receive the grace of God.
Àmín.
Receive the favour of God. Kí iṣẹ́ òkùnkùn kó bàjẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo rò pé ìwọ gan náà ò ní rìn bèbè yẹn mọ́. Ìwọ gan ò ní rìn bèbè yẹn mọ́. Nítorí ìwọ gan mọ nǹkan tójú rẹ rí. Ìwọ gan ò ní rìn bèbè. You no go near such a thing anymore. Bẹ́ẹ̀ ni, ìwọ gan ò ní. Olúwa tú ọ sílẹ̀. Gbogbo tó tẹ̀lé ọ kó padà. Ohun tó pàdé kó padà látòní lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín. Ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí ni Olúwa. From Monday we begin our prayer from Monday for the fruit, and we start on Monday. I mean, ní láti Monday lọ, wàá mú èso àti èso, and you have different fruit for that very week. You cannot, and it's your fruit now. You are fasting, right? Okay. So, and bring the fruit and write everything that you need. Kan tó ń fẹ́ lẹ̀, kọ́lẹ̀ ohun tó ń fẹ́ kọ́lọ́run kó ṣe, ohun tó máa lé èèyàn á wá so jáde. It will manifest to you. I know that's a testimony for you when you begin to look back to at it, that, oh, Ọlọ́run ti yanjú ilé fún mi. Ah, Ọlọ́run máa ṣe lé, Ọlọ́run máa ṣe lé, Ọlọ́run máa ṣe lé, Ọlọ́run máa ṣe lé. So from Monday, have your fruit, different fruit tó máa fi break, to fi break àdúrà ẹ̀, which I think is recommended to eat a fruit a day, right? So there's nothing bad in that. Wow, so hallelujah. But write your prayer point down so we go on our request before the Lord. So yóò lè so fún ẹ.
Àmín Jésù.
Àdúrà rẹ yóò lè so jáde.
Àmín Jésù.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú à, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà. Máa ṣó ẹ, máa jẹ́ ká máa lọ nísìn, a máa padà ní aago 3. So you are coming back by 3 and by 5 again. 3 in English section, English section 3 and 5, both Yoruba and English by 5. Olúwa, dákun o, ṣe fún mi. No, I'm not saying five fruit in a day. No, one a day, just one a day. Not different, but I'm saying throughout the prayer for 7 days, I have different kind. That's what I'm saying. Throughout in that 7 days prayer, once a day you can bring anything, but from that 7 days, have different kind of fruit. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, àdúrà jẹ́ n rí tèmi ṣe.
Nínú
Olúwa, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, óyá óyá o, dákun o, óyá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. O gbúdọ̀ gbàgbàdà nàdúrà. Ai, Màṣídàbà, òní ò gbúdọ̀ wí lásán láyé. Ọ̀rọ̀ rẹ ò gbúdọ̀ bọ́lẹ̀ níwájú Olúwa o. Ó di dandan kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ó dandan kí ọwọ́ agbára Ọlọ́run kó kan ayé rẹ ni. Ó yá ó yá, Olúwa, dákun o, ó ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, ó yá ó yá ó yá o, dákun o, bàbá mi, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, bàbá o, dákun o, Ọlọ́run o, ṣe fún mi nínú àdúrà yìí.
Ó ní jẹ́ n rí tèmi ṣe.
Oh,
Jẹ́ ó yá sọ fún Ọlọ́run, ó yá jẹ́ n rí tèmi ṣe. Ó yá jẹ́ lórí ọmọ ò jẹ́ n rí tèmi ṣe.
jẹ́rìí,
Ó yá, ó yá, lórí iṣẹ́ mi, jẹ́ n rí tèmi ṣe. Jẹ́ ó yá ní gbogbo ọ̀nà rẹ, jẹ́ n rí tèmi ṣe sẹ́.
jẹ́rìí, jẹ́rìí tèmi ṣe.
Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ n rí tèmi ṣe. Ẹnìkan ṣe text kan mọ̀ wọ́n, ẹnìkan mọ̀ wọ́n, ẹnìkan ó ní Ọlọ́run ti ṣe fún òun. Òun kọ́ pé Ọlọ́run text pé Ọlọ́run ṣe fún òun, Ọlọ́run ti bá mi ṣe, Ọlọ́run ti ṣe kinní yẹn. Níbo tèmi wá kù sí bàbá? Tẹnìkan bá ní pé Ọlọ́run ti bá wọn ṣe tòun, Ọlọ́run ti ṣe o, praise the Lord, the Lord has done it. Thank God. Ó yá tèmi náà bàbá bá yanjú tèmi, títí ẹni tiẹ̀ ó lè rí tiẹ̀. O gbúdọ̀ gbẹ́rì lásán pé Ọlọ́run yanjú ẹnìkan, Ọlọ́run fílè lọ́mọ, Ọlọ́run fílè lọ́kọ, níbo tiẹ̀ wá kù sí? Olúwa jọ̀ọ́, nínú eléyìí jẹ́ rí tèmi ṣe o. Father, complete my own, perfect my own, do my own for me. Má jòjó tì mí, ẹ fún mi ń tèmi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ rí tèmi gbà láyé. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà. Ẹ yàǹda ire lé mi lọ́wọ́ o, ẹ yàǹda ògo lé mi lọ́wọ́, ẹ jẹ́ rí tèmi mú, ẹ jẹ́ rí tèmi gbà.
Olúwa yọ̀ǹda rere lé mi lọ́wọ́.
Ó yá porúkọ Jésù, ó yá mú lé mi lọ́wọ́, ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi mú, ẹ jẹ́ rí tèmi gbà.
Ní orúkọ Jésù, Olúwa yọ̀ǹda ohun rere lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa yọ̀ǹda ohun rere lé mi lọ́wọ́.
Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa ṣe fún mi, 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 Olúwa ṣe fún mi.
Ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Ní orúkọ Jésù, Olúwa yọ̀ǹda ohun rere lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa ṣe fún mi ní orúkọ Jésù.
Ẹnìkan gbọ́, Olúwa ní kí n sọ fún ẹ pé ibi yẹn á jìnnà nílé rẹ.
Àmín Jésù.
Ohun tó máa experience yẹn, Olúwa ní pé yóò jìnnà. Olúwa ní yóò jìnnà sílé rẹ. Whatever thing that you are passing through right now, ohun tó ń ṣẹlẹ̀, that very thing that is going on in your life, Olúwa ní pé yóò jìnnà sí ilé rẹ. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ lè jáde, kó jìnnà. Gbogbo tó ń yọ lẹ́nu kó jìnnà. Mo gbàdúrà fún yín lónìí. Ọlọ́run, gbogbo ìbùkún tó o ti fún wa, the blessing that you have released sínú ayé àwọn èèyàn yìí, I call it out in Jesus' name.
Amen.
Ìbùkún tó orí pé you have blessed our hand. Láti wọn jẹ́ ká bẹ̀rẹ̀ sí ìfarahàn ìbùkún. That everything that we lay our hand, gbogbo tá a bá dáwọ́lé, jẹ́ kí ìbùkún kó tẹ̀lé, àṣeyọrí kó tẹ̀lé.
Àmín Jésù.
Ìbùkún rẹ tó yànda lónìí kó di mímọ̀ lórúkọ Jésù, kó di mímọ̀.
Àmín.
Èrè ọjọ́ pípẹ́ kó farahàn ní orúkọ Jésù, kó farahàn.
Àmín. Àmín.
Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà, kẹ́ bá àánú pàdé, kẹ́ rí agbára Ọlọ́run nínú àdúrà ìkọlọ́run kó yanjú títí, nínú àdúrà ìkọlọ́run kó yanjú títí, k'Olúwa kó ṣe yányá, k'Olúwa kó parí rẹ̀, k'Olúwa kó yanjú rẹ̀, kẹ́ rí ìyanu, kẹ́ rí ògo, kẹ́ rí ẹwọ Ọlọ́run, kẹ́ sì ní ẹ̀rí.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. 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 Àmín.
Mo wá gbàdúrà, mo ní àdúrà, mo ní wàá ní ẹ̀rí.
Àmín.
You will have a testimony. Kò ń ṣẹ̀rí Panadol, kò ń ṣẹ̀rí Fẹ́ńsìkì, ẹ̀rí gidi, ẹ̀rí gbáǹkọ́gbì, ẹ̀rí gba Olúwa ti yanjú ẹ̀ yányán, ẹ̀rí ńlá, ẹ̀rí tí gbogbo yóò gbọ́ pé ah, testimony rèé o.
Àmín Jésù.
Kò ń ṣe pé testimony kan ìgbà tí mo mú Panadol tí mo pé omi sí, mo ṣáà gbà gbogbo ẹ̀ ṣáà yí pọ́ mọ́ra wọn. Testimony tí gbogbo yóò gbọ́ pé ah, Ọlọ́run lélẹ́yìí lórúkọ Jésù. Wọ́n ní kó ṣẹlẹ̀ nínú ayé yìí.
Àmín Jésù.
Oh, Masaida kunda kunsaida katalia wàhálì kárí báwo sáré sáríà. Mo béèrè fún ni ní orúkọ Jésù. Mo ní kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ̀rí tí gbogbo yóò gbọ́ ah, mo láti fàyè mi fún Jésù. Ẹ̀rí tí gbogbo yóò gbọ́ pé ah, Ọlọ́run lèmi ó sìn títí ayé mi ní orúkọ nínú ayé rẹ ní orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá yẹn ó yá kó ṣẹlẹ̀. Ohun tó ti ń béèrè, k'Olúwa kó ṣe fún ẹ, kí Ọlọ́run gbọ̀nà àrà yanjú ẹ, ọ̀nà ìyanu kó fi ṣe bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Just put in mind that the prayer continue by 3 in English section and also both in Yoruba section and English section by 5. And that's for today. And also tomorrow is a Sunday, which I know that I believe everyone has to be at the place of worship. So we do 3 tomorrow and 5.
and 5, and also bye. And also you are bringing your fruit on Monday. So write your request down and now begin to tell the Lord, "This is my request." So I say just one fruit, not five fruit if you know in a day. No, I say different five for that 7 days. I remember after that 7 days, we anoint ourselves for 3 days. I mean, before the prayer, we anoint ourselves for 3 days, and also we will give thanks to God too. And the Lord Jehovah God will do that very thing in your life. Ayé rẹ yóò kúkú ní ẹ̀rí yẹn, wàá sì rí àánú rẹ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù mo gbàdúrà. And also I still remember gbogbo ẹ̀yin tẹ́ ń bá iṣẹ́, tẹ́ ń ṣiṣẹ́ Ọlọ́run nù, tẹ́ ń ṣiṣẹ́ nú àjàrà yìí. And not only that, ìwọ tó ti ń gbàdúrà fún nǹkan kan, maybe you have been coming on this prayer line for years, for months, but you still believing God for it. And there's a special prayer for you. And remember, and also you are faithful to the work of God. In yeah, I told you there's a special prayer. Tó yẹ pé o bá ti ń wá sínú àdúrà, you have been coming on this prayer for years and you are still believing God for that very thing. So I want to go with prayer with you that Lord Jehovah God, so once your way is right with God, and once you believe God on your own, and you put your total trust in God, it will happen. It will happen. Yóò ṣẹlẹ̀. So ìwọ tó ti ń wá sínú àdúrà tó ṣe ń gbọ́ Ọlọ́run gbọ́ pé I'm still believing God for that thing. So I'm going to have a special prayer with you. And also we pray and I will lift the voice along with you in the presence of God, the Lord Jehovah God to answer you and to fulfill his promises in your life. So see you by 3. See you by 3 by God's grace. See you by 3. God bless you. God bless you. And make sure you share it and make sure you invite your friends. And the Lord Jehovah God will bless you. So see you by 3, 3 and 5. God bless you. Bye bye.